Akáṣọ lórí ló. Èèyàn tó ní làákàyè nínú ayé. Gbẹ̀gúdù tí làákàyè náà wá dọ̀là tó dọ̀là la. Ìṣẹ̀kùn ṣálọ́lọ́wọ́ bá fún ìgbìyànjú ló tún fi lékún. Bàbá Àlàó Adé bàbá Rámíyá. Ikú wo nígbà yóò owó mi Àlàó Adé. Ọ̀gbẹ́ni Prime Garden Hotel and Suites. Ọ̀dọ́ wọn sílẹ̀ mọ́nà mi yóò lábí sáàsì. Aláṣẹ Prime Garden Hotel phase one, phase two, phase three. Orí òní jẹ́ ẹkú ewé o. Ìtàláwa lọ́dọ̀ owó làbí. Ìtàláwa lọ́dọ̀ owó làbí. Wà láì ọmọ olè ní gbogbo wa ṣùgbọ́n ẹnu yín láyé ti gbọ́. Ṣé o ti rí ìtàláwa lọ́dọ̀ owó làbí? Ọmọ bàbá Súlé sára.
Lọ́dọ̀ owó làbí.
Aláṣẹ Prime Garden Hotel. Ọlọ́run kìíní kan gbọ́dọ̀ ṣe owó làbí. Ìbànújẹ́ gbọ́dọ̀ kàn owó làbí. Ọmọ Súlé mọ́nà mi
Owó làbí.
Ọmọ bàbá Súlé mọ́nà mi.
Owó làbí.
Ọkọ̀ òyìnbó.
Owó làbí.
Ọkọ̀ òyìnbó.
Owó làbí.
Aláàánú mi ni.
Owó làbí.
Ọkọ̀ òyìnbó.
Owó làbí.
Àdúgbò ìbò làwà sẹ́ o.
Ìtàláwà owó làbí.
lọ́dọ̀ Aláṣẹ Prime Garden Hotel. Owó làbí. Aláṣẹ Prime Garden Hotel.
Owó làbí.
Ẹkú ìnáwó bàbá mi aláwọ̀.
Owó làbí.
Owó làbí láwùrọ̀ ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀rẹ̀ láwù. Ọmọ Súlẹ̀ ìmọ̀nà mi ó. Ó kalẹ̀ ó talẹ̀. Wọ́n tẹ̀lé ẹ̀dára jìtọ̀. Màmá làwọn mi ṣẹ́bi wù. Owó làbí ni wọ́n mú kí. Láwù ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ láwù. Owó lè lò owó máa yáwó fi ṣe láwù ẹ̀rẹ̀. Owó lè lò owó máa yáwó fi ṣe. Mo máa jayé títí. Gbàgbọ́dún bàbá Akímù mi. Alájí inú àdéhùn òye àdéhùn àdéhùn. Bàbá Akímù àbúrò mi dáadáa. Bàbá Akímù àbúrò mi dáadáa. Ó làbí Zas. Tímọ́tímọ́ gàdí òkúta ọmọ bàbá owó ẹ̀yẹ. Senior agent of Nigeria. Ìbànújẹ́ òní kọ̀wé láéláé. Èèyàn sanwó ayọ̀ lóko ìbejì Lẹ́kì.